Keep me.
Ẹ sọ̀rọ̀, Ọlọ́run tó pa mí mọ́
The Lord that preserved me from January.
láti January. Ẹ sọ̀rọ̀.
You are not speaking.
Ìwọ ni mo fi ọpẹ́ mi fún.
I give all thanks to you.
Ẹ gbé ọwọ́ yẹn kó ga ju orí yín lọ.
Leave your hands above your head.
A ó jọ kọrin pẹ̀lú gbogbo agbára wa.
We are going to sing this song with all our power.
Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o sọ ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ó dára sẹ́bí wa o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára. Amen.
Àmín.
Mo fẹ́ ká jọ kọrin fún ìṣẹ́jú mélòó kan ká tó lọ gbàdúrà.
I want us to sing together before we go.
Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, òkú iṣẹ́ rẹ̀ o bàbá, sọ bẹ́ẹ̀. Máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, òkú iṣẹ́ rẹ̀ o bàbá. Ọwọ́ rẹ̀ méjì méjì sábà àwọn ọba. Ọlọ́run tó ṣàánú ayé rẹ̀, mi ò gbọ́ àtẹ́wọ́ rẹ̀. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, òkú iṣẹ́ rẹ̀ o bàbá, sọ bẹ́ẹ̀.
Ayé mi dé, mo wá yìn.
Àánú ló pa ọmọ títí dòní.
Ọlọ́run mi,
Ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, òkú iṣẹ́ rẹ̀ o bàbá. Torí náà ó máa máa sọ pé. Thank you. Àánú ló ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló ń sọ̀rọ̀.
Àánú ló sọ̀rọ̀.
Ìwọ tó ti rí àánú gbà, sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi kọ́ o, àánú ló ń sọ̀rọ̀. Kí ló ń sọ̀rọ̀?
Àánú ló sọ̀rọ̀.
Oore ọ̀fẹ́ ló.
Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀.
Àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀.
Agbára
Mi kọ́ ò, àánú ló ń sọ̀rọ̀.
Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá. Lọ bá èèyàn méje.
Go and meet seven people.
Àsọtẹ́lẹ̀ tó máa kọ́kọ́ sọ rè.
This is the first prophecy.
Wà níṣẹ́ ti gbọ́.
You say, "Have you heard?"
O gbọ́dọ̀ sọ̀rọ̀ kó jákè.
You must speak out.
The shouting side is the winning side.
Àgbẹ̀ tó bá ń pariwo ló ń borí.
Sọ pé ṣé ẹ ti gbọ́
Say, "Have you heard?"
pé Ọlọ́run tí kì í ṣe àṣetì
The God that never failed
kò ní ṣàṣetì lórí ọ̀rọ̀ mi lálẹ́ yìí.
fail over my life.
Sọ bẹ́ẹ̀ fún èèyàn méje.
Tell seven people like that.
Ṣé ẹ ti gbọ́ pé Ọlọ́run tí kì í ṣe àṣetì kò ní ṣe àṣetì lórí ọ̀rọ̀ mi?
Have you heard? The God that never failed Fail over my life.
Bó ṣe ń sọ yẹn, ó dẹ̀ rí bẹ́ẹ̀ o.
As you are saying it, it is so.
Bó ṣe ń sọ yẹn, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
As you are saying it, it is so.
Ṣé ẹ ti gbọ́ pé Ọlọ́run tí kì í ṣe àṣetì kò ní ṣe àṣetì lórí ọ̀rọ̀ mi?
Have you heard? God that never failed Over my case too.
Ẹnìkan ni nìyẹn o.
That's the fourth person.
Lanu kò sọ̀rọ̀.
Open your mouth and speak out.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣe àṣetì.
He will not fail.
Ẹnì karùn-ún nìyẹn.
That's the fourth person.
Sọ fún kó gbọ́.
Tell him very well.
Kò ní ṣe àṣetì lórí ọ̀rọ̀ mi.
Over my life.
Ẹnì kẹfà nìyẹn.
The sixth person.
Ǹjẹ́ ẹ ti gbọ́ pé Ọlọ́run tí kì í ṣe àṣetì kò ní ṣe àṣetì lórí ọ̀rọ̀ mi?
Have you heard? God that never fails.
Ẹnì keje nìyẹn.
Seventh person.
Wà wá dúró síwájú ẹnì keje yẹn.
Stand in front of the seventh person.
Dúró síwájú ẹnì keje yẹn.
Stand in front of that person.
Kẹjọ kọjú síra yín.
And you face yourself.
The man of God that ministered yesterday,
Ènìyàn Ọlọ́run tó ṣe ìránṣẹ́ ní àná.
he said he has, hello, don't play instrument when I'm ministering, please. The man of God said, "I have determined not to fail in life."
Ènìyàn Ọlọ́run yẹn sọ pé òun ti pinnu pé òun ní kùnà ní ayé.
He said, "I have determined I will not fail."
Wọ́n ní mo ti pinnu. Mi ò ní kùnà.
And he said in a program like this, failure started from when you allow the voice of your friend to overshadow your own.
Wọ́n wá ní ìkùnà bẹ̀rẹ̀ láti Pé tí o bá gbà kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá borí títí ẹ.
Daddy, is that not what you said? So the shouting side is the winning side.
Àwọn kan tó bá ń pariwo.
Ó yá, dúró síwájú ẹ̀ báyìí.
Stand in front of that person.
Àtẹ́wọ́ á le gan.
You will hold your hand very well.
Inú ìsọjí la wa o.
You are in the revival.
Ohùn á dẹ̀ bo tiẹ̀ mọ́lẹ̀.
Your voice overcomes our.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́. Óyá, óyá, óyá.
Mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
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 Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́. Ó sọ̀rọ̀.
Lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí Ogun ayé mi yóò ti ṣẹ́. Gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Wà á kígbe.
Let us shout.
Wà á ní ẹ̀yin aláṣẹ ayé.
You say the authority of the world.
Ẹ̀yin aláṣẹ òkùnkùn.
You the authority of darkness.
Tó wà nídìí ọ̀rọ̀ ayé mi.
Behind my case.
Lálẹ́ yìí.
Tonight.
Ẹ sọ agbára nù.
Use your power.
Ó yá, sọ ní àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin aláṣẹ ayé, ẹ̀yin aláṣẹ òkùnkùn tó wà nídìí ọ̀rọ̀ mi lálẹ́ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sọ agbára nù, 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 ẹ sọ agbára nù. Ó ṣeun Olúwa, gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Mo dá ọ dúró torí mo gbóhùn Olúwa.
I stopped because I heard the voice of the Lord.
Olúwa sọ fún mi pé àwọn èèyàn mẹ́ta wà nínú ìpàdé.
The Lord said there are three people in this meeting.
Ó ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti gba ẹ̀mí ara wọn
Two times. Two different times you have taken steps to take your life because of what you are passing through.
torí ní tí wọ́n ń là kọjá. Ṣùgbọ́n lálẹ́ yìí, ẹ̀mí ikú àti ipò òkú ó máa jáde láyé àwọn èèyàn yẹn.
But tonight, the spirit of death and hell from those people's life. Amen.
A máa lọ gbàdúrà.
We are going to pray.
Ṣùgbọ́n mo fẹ́ ká tún àdúrà tá a gbà yẹn gbà.
I want us to repeat that prayer.
Wá wá aládùúrà kan tó lè gbàdúrà.
Look for someone that can pray.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Hey, my friend.
A ní kó di ẹnìkan mú.
Oh, somebody.
Wọn kì í fọ́ọ̀mù bí àdúrà o. Wọ́n ń ṣe yàngá bí àdúrà o.
Don't play yanga Hold at the hand of somebody.
Di ẹnìkan mú. The Bible says two are better than one.
Sọ pé èèyàn méjì sàn ju ẹnìkan lọ.
One will chase 1,000 and two will chase how many?
Ẹnìkan á lé 1,000 kan. Àwọn méjì á lé 10,000.
10,000. Ó yá, dì í mú. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Amen.
Ṣé ò ní fẹ́ nìyẹn lẹ̀ báyìí?
Are you not going to read that person?
Kó máa sọ̀rọ̀ dáadáa.
He's not speaking very well.
Àwa máa ń kígbe lẹ́kọ̀ọ́ tèmi ti wá ni.
Shout at Lagos where I came from.
Ẹ̀yin ará Ọ̀fà, ẹ kígbe.
Ọ̀fà people shout.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Aláṣẹ ayé.
The authority of the world.
Aláṣẹ òkùnkùn.
Authority of darkness.
Tó wà nídìí ọ̀rọ̀ ayé rẹ̀.
Behind the case of Tonight.
Lálẹ́ yìí. Ẹ sọ agbára nù. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ìwọ ọ̀rẹ́ mi o. Aláṣẹ ayé. Aláṣẹ òkùnkùn tó wà nídìí ọ̀rọ̀ ayé rẹ̀. Mo pàṣẹ, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù. Obìnrin yẹn sọ̀rọ̀, ẹ sọ agbára nù. Ẹ̀yin aláṣẹ ayé, ẹ̀yin aláṣẹ òkùnkùn tó wà nídìí ọ̀rọ̀ obìnrin, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù. Láàbò sèkẹtẹrí mo sàǹdà lẹ́gàdà. Jésù Olúwa wa.
Amen.
Nawọ́ ọ̀tún rẹ síwájú pẹpẹ yìí.
Stretch your right hand to this altar.
Mo dúró, mo sọ̀rọ̀ bí wòlíì Olódùmarè.
I stand and I speak at the prophet of Almighty.
Mo rán àṣẹ ọ̀rọ̀ jáde.
I send the word of authority out.
Bí àmì rẹ bá pé méje.
Your amen can be seven.
Aláṣẹ ayé.
The authority of the world.
Aláṣẹ òkùnkùn tó wà nídìí ọ̀rọ̀ ayé rẹ.
The authority of the darkness. Behind your case.
Lónìí, ó yá, kó sọ agbára nù.
Then lose the power.
Fò sókè, pariwo fáyàyàyàyàyà.
Iná, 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 iná.
Iná yẹn ló máa jó ọ̀tá rẹ pa.
That fire will burn your enemy to death.
Sọ pé ẹ̀yin agbára wo lẹ múra láti tì mí sẹ́nu ikú kóṣù yìí tó parí?
Say, which power is ready to push me to the mouth of death before the end of this month?
Ẹ sọ̀rọ̀.
You are not saying it.
Mo sọ lẹ́ẹ̀kan tí Olúwa sọ ni àwọn èèyàn mẹ́ta ni.
I told you the other time that three people, what the Lord has said about them, they decided to take their life Two times.
Wọ́n ti pinnu láti gba ẹ̀mí ara wọn lẹ́ẹ̀mejì. Mi ò ní kó jáde o.
I'm not asking you to come out, but pray that prayer.
Ṣùgbọ́n gbàdúrà yẹn. Gbogbo wa ni ká gbà á.
Let every one of us pray it.
Agbára wo ló pinnu láti tì mí sẹ́nu ikú kí oṣù yìí ó tó parí?
Which power that has decided to push me to the mouth of This man runs to What are you waiting for?
Wà wá ní kílẹ̀ ń dúró ṣe. Ẹ sọ agbára nù.
Use your power.
Ẹ sọ agbára nù.
Use your power.
Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀. Agbára wo ló pinnu láti tì mí sẹ́nu ikú kóṣù yìí tó parí? Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù. Ọkùnrin yẹn sọ̀rọ̀, ó mọ̀ pé wọn lolúwa ń bá wí. Ó ti di ẹ̀kejì tó fẹ́ gba ẹ̀mí ara rẹ̀, wọ́n fẹ́ tì ọ́ sẹ́nu ikú ni o. Sọ fún Ọlọ́run, ẹ̀yin agbára tẹ́ ẹ pinnu láti tì mí sẹ́nu ikú kí oṣù yìí tó parí, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù. Wọ́n àdúrà Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín rẹ ti tù. Jésù Olúwa wa.
Amen.
Di arákùnrin tó dìmú lẹ́ẹ̀kan yẹn mú.
Hold the person you hold the other time.
Ọwọ́ ẹ̀ méjèèjì ni kò dìmú.
Hold the two hands.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Orí kò rí èèyàn dìmú, kò lọ́rẹ̀ẹ́ ń bí báyìí nìyẹn o.
You don't have friend here. You don't have somebody to hold.
Ẹni tí ò bá ti rí èèyàn dìmú kò lọ́rẹ̀ẹ́.
Anyone that doesn't have anybody to hold here. You don't have friends here.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Agbára wo ló pinnu láti tì ọ́ sẹ́nu ikú kí oṣù yìí ó tó parí?
Which power that I decided to push you to the mountain? This man runs to an end.
Ó yẹ sọ agbára nù. Ẹ sọ di àdúrà. That's right. Ó dára bẹ́ẹ̀, obìnrin yẹn. Múra, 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 múra. Ó yá, ẹ sọ agbára nù, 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 sọ agbára. Aha, ó dára bẹ́ẹ̀. Mo fẹ́ràn bí obìnrin yẹn ti ń gbàdúrà. Sọ agbára nù. Máa ń dàbò seketeriaba landa yeketeri mo sandali kabo. Ó ṣeun Olúwa, gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ múra o.
Be more prepared.
Ẹ̀mí ikú yẹn fẹ́ jáde.
That spirit of death wants to come out.
Má jẹ́ kó rìn ní sàkání yìí.
Don't allow it to walk within your vicinity.
Jẹ́ kó lọ sínú ọ̀gbun ẹ̀ nísàlẹ̀.
Let it go into the dungeon.
Tí wọ́n bá ń gbarú àdúrà báyẹn, ìwọ náà ò ní ṣe smẹ̀smẹ̀.
You will not behave like smesme.
Sọ pé ìwọ ẹ̀mí ikú òjijì.
Say the spirit of sudden death
Ẹ sọ̀rọ̀. Àti ẹ̀mí ikú àìtọ́jọ́.
and untimely death.
Kí ló ń ṣe lára mi?
What are you waiting for my body?
Wàá máa wá mi àgọ́ rẹ.
I will see to shake
Jáde! Jáde! Ó yá, àdúrà. Aha! Ó ṣe Olúwa. Ìwọ ẹ̀mí ikú òjijì, ìwọ ẹ̀mí ikú àìtọ́jọ́, kí ló ṣe nínú àgọ́ mi? Jáde, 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 jáde! Níbo ni àwọn mẹ́ta yẹn wà? Ó yá, jáde lára rẹ̀, jáde lára rẹ̀, jáde lára rẹ̀! Ìwọ ẹ̀mí ikú àìtọ́jọ́, ìwọ ẹ̀mí ikú òjijì, jáde, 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 jáde! Obìnrin yẹn, sọ̀rọ̀, sọ̀rọ̀, àbáwí. Ìwọ ẹ̀mí ikú òjijì, jáde, jáde! By fire, by fire, by fire! Aha! Ẹ lé jáde. That's right. Ẹ̀wọ̀n tó ní wọ́n ṣe. Jáde, jáde! Ó ń fi àgọ́ obìnrin yẹn sílẹ̀. Ẹ ràn màmá yìí lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. Aha, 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 aha! Ẹ mú dáadáa, ẹ mú màmá yìí dáadáa. Aha, aha! That's right. Ẹ̀wọ̀n tó ní wọ́n ṣe, ẹ̀wọ̀n tó ní wọ́n ṣe. Jáde lára rẹ̀, jáde lára rẹ̀, jáde, jáde! Ẹnì kìíní nìyẹn o. Máa ká tàbó seketeri aba landa yẹri mo sakatama. Jáde lára rẹ̀. That's right. Ẹ̀wọ̀n tó ní wọ́n ṣe, ẹ̀wọ̀n tó ní wọ́n ṣe. Jáde! Aha, aha! Yes. Ẹnì kejì nìyẹn o. Ó jáde, ó jáde! Fi àgọ́ yìí sílẹ̀, fi àgọ́ obìnrin yìí sílẹ̀. Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbé obìnrin yẹn dìde.
Lift that woman up.
Ó sì kú àwọn èèyàn méjì.
It remains two people.
Ẹ fi ìkanra gbàdúrà yẹn.
Pray with agony.
Bó ṣe máa gbà ní ìsinyìí.
This is how you are going to pray it now.
Sọ pé ìwọ ọfà ikú òjijì tó wà lára mi.
Arrow of sudden death that is in my body.
Ẹ sọ̀rọ̀ mọ́.
I'm not saying it very well.
Tó ń dúró de ọjọ́ tí ó pa mí sọnù.
Waiting the day that is going to kill me.
Jáde!
Out.
Ó yá, gbàdúrà. Ráàbò seketebo lèndèrìmọ̀ sandali akaba. Èèyàn mẹ́ta ni Olúwa pé. Ìwọ ọfà ikú òjijì tó wà lára mi tó ń dúró de ọjọ́ tí ó pa mí sọnù. Ó yá, jáde, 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 jáde! Lára obìnrin yẹn, lára ọkùnrin yẹn. Ìwọ ọfà ikú òjijì tó ń dúró de ọjọ́ tí ó pa sọnù, jáde, jáde! Aha! Ó jáde o, ó jáde o, ó jáde o! Iná ńlá àgọ́ yẹn kọjá, iná ńlá àgọ́ yẹn kọjá. Jáde! Máa dábò seketerimo. Aha, aha, aha! Ẹ̀yin áńgẹ́lì tú sílẹ̀, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ ti ọfà yẹn jáde, ẹ ti jáde, ẹ ti jáde. Akọ́pẹ́ ìwọ kì yóò kú bí kò ṣe yíyẹ. Ẹnì kejì ni ẹ o. Aha, aha, aha! Jáde lára rẹ̀, jáde lára rẹ̀, jáde lára obìnrin yẹn. Jáde, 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 jáde! Àbámájẹ̀mú ikú òjijì jẹ́ lára obìnrin yẹn. Àbàjẹ́, àbàjẹ́. Ó ṣeun Olúwa. Jésù Olúwa wa.
Amen.
Gbogbo yẹn tẹ ọwọ́ síwájú.
Stretch forth your hands to this place.
Mo pàṣẹ.
I command and I prophesy.
Mo sọ tẹ́lẹ̀. Bí àmín rẹ bá ró ní ìgbà 7.
If your amen can sound seven times,
Oró ọfà ikú tó farapamọ́ sí àgọ́ rẹ
arrow of death that has hidden in your body,
tó ń dúró de ọjọ́ tí ó pa ọ́ sọnù.
waiting for the day that's going to kill you.
Iná lè jáde.
Amen.
Yes. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹ gbọ́ bí mo ti gbọ́ eléyìí.
Hear and listen to the word.
Ọwọ́ olùgbẹ̀san tó ń ṣiṣẹ́ ìgbẹ̀san lára mi.
The hand of vengeance taking revenge in my body, in my life, From my body.
Jáde lára mi. Hello.
Hi.
Nínú ìpàdé ìtúsílẹ̀ tó máa ń ní kí nǹkan kan jáde.
In the deliverance meeting like this, It's going to come out.
Ó máa jáde o. Ṣùgbọ́n a máa wá ibi tó tutù.
He will be looking for a cool place.
Bíbélì wípé tí ẹ̀mí àìmọ́ kan bá jáde lára ẹnìkan,
The Bible say when an unclean spirit come out from somebody's life, he will be looking for a place that is very cool.
a máa wá ibi tó bá tutù. Tí ò bá wá rí ibi kankan, á wá jáde.
If he doesn't find any place and not come out.
Mo mọ̀ pé ọ̀dọ̀ rẹ ò tutù.
I know your place is not cool.
Mo mọ̀ pé ó gbóná.
It's very hot.
Sọ pé ọwọ́ olùgbẹ̀san.
Say the hand of vengeance.
Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀.
Women, speak out.
Ṣé bóbìnrin ṣe máa sọ̀rọ̀ nìyẹn? Àwọn obìnrin ti ń dé díẹ̀díẹ̀.
They are now coming up gradually.
Ẹ̀yin obìnrin, ẹ pariwo.
Shout.
Táwọn ọkùnrin bá wà bí, ẹ sọ̀rọ̀.
Men are here, let them speak out.
Àṣà àwọn ọkùnrin ló ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Gbogbo wa, gbé ọwọ́ méjèèjì sókè.
Everybody raise up your hands.
Ẹ kígbe pé ọwọ́ olùgbẹ̀san
Hand of vengeance.
tó ń ṣiṣẹ́ ìgbẹ̀san lára mi.
The work of vengeance in my body.
Jáde! Ẹ gbàdúrà. Máa ń dàbò sèkétéríàbà. Jáde! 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 Ọwọ́ olùgbẹ̀san tó ń ṣiṣẹ́ ìgbẹ̀san lára ọkùnrin yẹn, lára obìnrin yẹn, jáde! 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 Aha! Nínú ayé obìnrin yẹn, ọwọ́ olùgbẹ̀san àtijọ́ jáde lára rẹ̀, jáde lára rẹ̀, jáde lára rẹ̀, jáde lára rẹ̀, jáde lára rẹ̀. Yes! Ọwọ́ tó ń gbẹ̀san òbí lára obìnrin yẹn, jáde! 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 Aha! Yes! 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 Lára ọmọbìnrin akọni yẹn, jáde lára rẹ̀, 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 jáde! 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 Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́, ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Máa bó ṣe kété rí mo sàn. Aha! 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 Ẹ̀rọ akọni, ọmọ akọni yẹn, ẹ̀rọ lọ́wọ́, ẹ̀rọ lọ́wọ́. Jáde! Ọwọ́ olùgbẹ̀san lára rẹ̀, jáde! Agbára Ọlọ́run ni o. Ó yá, làgbó ìkọjá, agbára ìtúsílẹ̀, làgbó ìkọjá, làgbó ìkọjá, jáde lára rẹ̀. Thank you, Jesus. Jésù Kristi Olúwa wa. Ó ẹja tún àdúrà yẹn gbà.
Let's pray that prayer.
Ẹni tó ì tí ì di ọwọ́ rẹ̀ mú rárá, mo fẹ́ kó lọ di ọwọ́ rẹ̀ mú.
The person you are yet to hold his hand. I want to go and hold him your hand.
Jẹ́ kí Ọlọ́run lò ọ́ bí wòlíì fún ẹni yẹn.
Let God use you as a prophet for that person.
Wá di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold the two hands.
Má wòran, wọn kì í wòran nínú ìpàdé ìtúsílẹ̀ o.
Don't be a looker during deliverance meeting like this.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Sọ fún pé ẹ sọ̀rọ̀ náà.
Tell him, speak out now.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Ọwọ́ olùgbẹ̀san tó ń ṣiṣẹ́ ìgbẹ̀san lára rẹ̀.
The hand of vengeance. The work of vengeance in your body.
Wo bí.
Look up here.
Ìgbà mẹ́ta ọ̀wá ní mo finá mọ́.
You say three times.
Mo finá mọ́.
I set fire on you.
Mo finá mọ́.
I set fire on you.
Jáde!
Come on.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi, ọwọ́ olùgbẹ̀san tó ń ṣiṣẹ́ ìgbẹ̀san lára rẹ̀, mo finá mọ́, mo finá mọ́, mo finá mọ́. Ó yá, jáde, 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 jáde. Aha! Ó jáde o, ó jáde o, ó jáde o. That's right, that's right. Aha, aha, aha! Ẹ̀wọ̀n tí Olúwa ṣe, ẹ̀wọ̀n tí Olúwa ṣe. Ọwọ́ olùgbẹ̀san ó ń jáde lára obìnrin yẹn, ó ń jáde lára obìnrin yẹn, ó jáde, ó jáde. Aha! Mandabo sadaba lẹkẹtẹrimo sandali akaba. Agbára lọ́rùn o, ó yá, rìn kọjá, rìn kọjá. Ọwọ́ tó ń gbẹ̀san òbí lára rẹ, ọwọ́ tó ń gbẹ̀san ìyá rẹ lára rẹ, ọwọ́ tó ń gbẹ̀san màmá rẹ lára rẹ, jáde, jáde. Ṣe Olúwa Jésù Olúwa wa.
Amen.
Nawọ́ méjèèjì síwájú.
Support your two hands here.
Àmín ẹyọ kan tó gòkè ló ṣe.
Say a one amen that will
Ọwọ́ olùgbẹ̀san tó ń ṣiṣẹ́ ìgbẹ̀san lára rẹ, tó ń da ọ̀nà ayé rẹ rú.
The hand of vengeance. The work of vengeance in your life. Making your way to be confused.
Bí àmín rẹ bá gòkè, iná lè jáde.
Amen can go up. Amen.
Yes. Jáde!
Come out.
Jáde!
Come out.
Aha! Aha! Ọwọ́ yẹn ń jáde o.
That hand is coming out.
Ọwọ́ yẹn ń jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Aha! Aha!
Ẹrù obìnrin yẹn lọ́wọ́, ó jáde.
That woman is coming out.
Ó jáde.
It's coming out.
Ó ṣeun Olúwa, Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run alágbára, Ọlọ́run orí òkè yìí, a gbé ọ ga fún iṣẹ́ agbára tẹ̀ ń ṣe láti gbà tí ìsọjí yìí ti bẹ̀rẹ̀.
Almighty God, the God of this mountain, we lift you high for what you have to do since the time this program has started.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ rẹ.
We thank you for this. Your
A dúpẹ́ lórí ayé àwọn ikọ̀ rẹ gbogbo tó ti lò.
Over your servants have been using.
Ọlọ́run májẹ̀mú, gba ọpẹ́ wa.
Lord of covenant, accept our thanks.
Fún ohun tẹ́ ẹ tún ti bẹ̀rẹ̀ sí í ṣe ní alẹ́ yìí, gba ọpẹ́ wa.
For what you have started to do tonight, accept our thanks.
Lórí bàbá wa tó jẹ́ olùdarí ìpàdé yìí àti ìjọ yìí, àti aya àti ìdílé wọn, àti lórí gbogbo ìjọ lápapọ̀.
Over our father, that the leader of this and the church, the family and the wife, and over every member of the church.
Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Accept our thanks.
Lẹ́ẹ̀kan sí, Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Once again, prove yourself.
Nínú iṣẹ́ ìránṣẹ́ ti alẹ́, jẹ́wọ́ agbára rẹ.
Prove your mightiness.
Ó ti bẹ̀rẹ̀, ṣe àṣepé.
You have started, perfect it.
Ògo ní forúkọ rẹ.
Glory be to your name.
Ìwọ tó rí àmì ńlá ṣe, ò ní lọ lọ́wọ́ òfo.
You can say a big amen. You will not go empty-handed.
Kó o tó jókòó, wàá fi ọwọ́ sí àyà, wàá lọ sọ níwájú ẹni méje.
Before you have your seat, you put your hand your chest and you go and say in front of seven people.
Wàá lọ sọ níwájú ẹni méje. Wàá ní, "Èmi ni ọkùnrin náà ẹni tí ní Olúwa dùn sí."
Say, "I am the man God is pleased with."
Sọ bẹ́ẹ̀ fún èèyàn méje.
Tell seven people.
"Èmi ni ọkùnrin náà ẹni tí ní Olúwa dùn sí."
I am the man that God is pleased with.
Ẹnì kẹta nìyẹn o.
That's the third person.
"Èmi ni ọkùnrin náà ẹni tí ní Olúwa dùn sí."
I am the man that God is well pleased.
Ẹnì karùn-ún nìyẹn o.
That's the fifth person.
"Èmi ni ọkùnrin náà ẹni tí ní Olúwa dùn sí."
I am the man God is well pleased with.
Ẹnì kẹfà nìyẹn.
That's the sixth person.
Sọ fún kó gbọ́ dáadáa.
Tell him and let him hear.
Ó yá, sọ níwájú ẹnì keje, kó pariwo, "Èmi ni ọkùnrin náà ẹni tí ní Olúwa dùn sí."
I am the man God is well pleased.
Ó yá, ṣáájú ẹnìkan jókòó.
Sit down.
Bó ṣe ń jókòó yẹn, pariwo fáyàyàyàyà.
Kígbe iná, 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 iná.
I return all the glory back to God
Mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Olúwa,
who has given us the privilege to stand before these glorious people.
ẹni tó fún wa ní àǹfààní láti dó síwájú àwọn èèyàn lógo yìí.
I want to appreciate God in the life of my friend,
Mo fẹ́ mọ rírì Ọlọ́run nínú ayé ọ̀rẹ́ mi,
Prophet Segun Adeniran.
Wòlíì Ṣẹ́gun Adéníran.
I celebrate the grace of God upon your life.
Mo ṣe àjọyọ̀ ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé yín.
Mommy Adeniran, God bless you, ma.
Ìyáàfin Ọlọ́run á bùkún yín.
Thank you for this wonderful work you are doing on this mountain.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu tí ẹ̀ ń ṣe ní oríkè yìí.
God will continually back you up.
Ọlọ́run yóò tẹ̀síwájú láti máa tì yín lẹ́yìn.
Wọ́n ṣàmín, wọn ò ṣàmín.
Either they say amen or not.
God will continually back you up.
Ọlọ́run á tún máa tẹ̀síwájú láti tì yín lẹ́yìn.
You will not fall by the roadside.
Ò ní ṣubú lẹ́bàá ọ̀nà.
Mo kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọ̀rẹ́ mi, àwọn bàbá mi nínú Olúwa.
I greet all the men of God, my friends and my fathers in the Lord.
Lórúkọ Jésù, nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí, àtèmi àti yín, àní dẹni àná.
In the name of Jesus, in this work of ministry, you and I, we will not become a past person.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ìwọ náà tó ṣàmín, ilẹ̀kùn ọjọ́ ayọ̀, Olúwa ṣí fún ọ bẹ́ẹ̀.
You that say amen, the door of joy, the Lord open it for you.
Dá ayọ̀ mi padà,
Return my joy, Lord.
Olúwa. Àkọlé àdúrà wa nìyẹn.
That is the theme of our prayer.
Dá ayọ̀ mi padà, Olúwa.
Return my joy, O Lord.
A fẹ́ pe àṣẹ Ọlọ́run kó wọnú ayé lọ, kó wọnú ìsàlẹ̀ omi lọ, kó wọnú òfurufú lọ, kó wọnú igi lọ, kó wọnú àpáta lọ, kó wọnú ìpàdé òkùnkùn lọ, níbi tán gba ayọ̀ wa sí, tán gba inú dídùn wa sí, tí wọ́n gba ayọ̀ ìgbéyàwó sí.
We want to call the authority of God to go into the world, to go into the deep of the water, to go into the air, to go into the tree, to go into the rock, to go into the midst of darkness, where they have taken away our joy, where they taken our happiness, where they taken the joy of marriage.
Kí ilẹ̀ òní ó tó ṣú, ká tó kúrò nínú ìpàdé, ó máa gba ayọ̀ rẹ padà.
Before this day break, leave this meeting, Joy.
Irú àmín wo ló ṣe yìí?
What kind of
Mo ní ó máa gba ayọ̀ rẹ padà. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa.
Let's turn our Bible.
Ìwé Isaiah 16 verse 10.
Isaiah orí 16 ẹsẹ̀ 10.
Ibi tí a ó ti gbàdúrà nìyẹn.
That is where we are going to
Olúwa, dá ayọ̀ mi padà.
Return back my joy.
Ó dẹ̀ máa gbà padà kó tó lọ.
And you get it back before you go.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé èmi máa gbà padà kó tó lọ.
Tell the person beside you, I can get back before I leave here.
Is somebody reading or I read?
A sì mú inú dídùn kúrò.
A sì mú inú dídùn kúrò.
Àti ayọ̀ kúrò.
Àti ayọ̀ kúrò.
Nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
Nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
Orin kì yóò sì sí mọ́ nínú ọgbà.
Orin ayọ̀ kì yóò sí mọ́ nínú ọgbà àjàrà.
Bẹ́ẹ̀ ni kì yóò sì sí ìhó ayọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni kì yóò sì sí ìhó ayọ̀ mọ́.
Àfọ́ntí kì yóò fọ́n ọtí.
Afọ́ntí kì yóò fọ́n ọtí wáìnì mọ́.
Nínú ìfọ́ntí wọn.
Nínú ìfọ́ntí wọn.
Èmi ti mú ariwo dá.
Oh my God, èmi ti mú ariwo dá.
Read your own in English.
And gladness is taken away,
Gladness has been taken away by the enemy.
and joy out of the plentiful field.
Joy has been withdrawn as well.
And in the vineyards there shall be no singing, neither shall there be shouting.
No singing for joy. No shouting for joy.
The treader shall tread out no wine in their presses. I have made their vintage shouting to cease.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé a sì mú inú dídùn àti ayọ̀ kúrò
The word of God said, and gladness is taken away and
nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
in the plentiful field.
Bí ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ṣe rí rèé.
That is how the life of the children of God have.
Lójijì ni ọ̀tá já ayọ̀ ìgbéyàwó gbà.
Suddenly, the enemy snatch away the joy of marriage.
Lójijì ni ọ̀tá já ayọ̀ àlàáfíà gbà.
Suddenly, enemy snatch away the joy of peace.
Níbi tó ti ń ṣiṣẹ́, ìwọ tó jẹ́ kò ṣeé má ní fún ọ̀gá rẹ
Where you are working, that your work has not do without you.
àti fún iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́.
And even the company where you are working.
Lójijì ni wọ́n kọ̀wé lé ọ lọ́wọ́ pé kó máa lọ sílé.
Suddenly, they give you the sack.
Tá a bá rírú àwọn èèyàn bẹ́ẹ̀ lálẹ́ yìí, ayọ̀ rẹ, àṣẹ Olúwa máa dá padà.
Such a people here tonight, your joy, God will return it back to you.
Ìwọ tó gbàgbọ́, àṣẹ Olúwa máa dá padà.
The authority of the Lord will return it back unto you.
Ọ̀rọ̀ Ọlọ́run pé
The word of God is perfect.
ó ní àlàáfíà mi ni mo fi fún yín.
He said, "My peace have I gave you, not as the world gave unto you."
Kì í ṣe bí ayé ti ń fi fún ni. Tí wọ́n á tún ṣe kí ni?
And they will get it back from you.
Tí wọ́n á gbà á lọ́wọ́ ẹni. Ìyẹn ni pé òkùnkùn ní agbára láti gba ayọ̀ lọ́wọ́ ènìyàn.
It means darkness has power to take away joy from one.
Òkùnkùn ní agbára láti gba inú dídùn lọ́wọ́ ènìyàn.
It has power to take gladness away from one.
Ṣùgbọ́n àṣẹ Olúwa máa jáde lálẹ́ yìí.
But the authority of the Lord will go out tonight.
Tó bá ti ní ìkóríta tí wọ́n ti gba ayọ̀ rẹ,
If there is any junction where your joy has been taken away, where your peace has been taken away, tonight, the authority of the Lord will return it back.
tí wọ́n ti gba àlàáfíà rẹ lálẹ́ yìí, àṣẹ Olúwa yóò dá a padà. Ó ní a mú inú dídùn kúrò àti ayọ̀ kúrò nínú oko tí ń so èso ọ̀pọ̀lọpọ̀.
He said, gladness is taken away and joy is taken away from the plentiful field.
Iṣẹ́ rẹ tó ti ń so èso ọ̀pọ̀lọpọ̀.
Your work that has been bringing out plenty before.
O ti ní ṣọ́ọ̀bù mẹ́rin.
You have about four shops before.
Lójijì ni gbèsè dé.
Suddenly, debt just crept in.
O wá ti ṣọ́ọ̀bù yẹn.
And you lock up that shop.
O wá lọ ń bá ẹlòmíì dúró sí ṣọ́ọ̀bù rẹ̀.
And now went and stayed with another tonight.
Lálẹ́ yìí, agbára yóò pààrọ̀ ọwọ́.
Exchange hand.
Àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ rẹ, àṣẹ Olúwa yóò dá padà.
Said that they've taken away from you. The authority of the Lord will return it back unto you.
Mo wà ní orí òkè Ìkòyí lọ́jọ́ kan, mo lọ gbàdúrà.
I was at Ikoyi Mountain one day to pray. To pray.
Mo máa wọn pásítọ̀ mi kan dání.
I went with one of my pastor.
Ibi tá a ti ń gbàdúrà, òjò bá bẹ̀rẹ̀ sí ní sẹ̀.
While we were praying, rain began to fall.
The rain was drilling upon us.
Ó bẹ̀rẹ̀ sí ní rọ̀.
A kúrò nínú òjò yẹn.
We don't leave that rain.
Gbà tó yá, òjò yẹn ó dá.
Later, the rain stopped.
Bá a ṣe parí àdúrà, làwọn pásítọ̀ mi bá ń pe àwọn èèyàn wọn nílé.
After the prayer, and my pastor began to call their people that
Ó yá, daddy, bá mi gbàdúrà fẹ́ nìyí.
My pastor, please let me pray for this people.
À ń gbàdúrà lọ.
We are praying on, and they brought a phone.
Wọ́n bá gbé fóònù wa. Wọ́n sọ fún mi pé màmá yẹn pé ọkọ ẹ̀ ti lé kúrò nílé 18 years ago.
That the husband had drove her away from home for the past 18 years.
Pé kí n bá wọn gbàdúrà fún.
That I should pray for her.
Mo ní orúkọ Jésù.
I said in Jesus' name, God of Ayo Babalola.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá o. Mo dẹ̀ gbóhùn Olúwa.
And I heard the voice of the
Olúwa ní sọ fún pé èmi yóò dá padà sílé ọkọ rẹ̀.
The Lord said, tell you that I'm going to return her back to her husband's house.
Mo ní mummy, wọ́n ti gba nǹkan kan lọ́wọ́ yín.
I said, "Mommy, something has been taken away from you."
Olúwa sọ pé òun yóò dá yín padà sí ilé ọkọ yín.
And the Lord says he's going to return you back to your husband's house.
Màmá yẹn bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn.
And the woman began to
Pásítọ̀, ẹ mọ́dún tó ti lé mi jáde ni.
Pastor, you don't know in year you are Ọdún 18.
18 good years. Kò gbàgbọ́.
She doesn't believe.
Mo lókè.
I said, "Right.
Àwa ń padà lọ sẹ́kọ̀ọ́.
We are going back to Lagos.
Tàbá dé church, ẹ wá rí mi ní church.
When we get to church, come and see me."
And she came on a Sunday.
Wọ́n wá ní ọjọ́ ìsinmi kan.
Wọ́n ṣe dé, wọ́n tún mú ọ̀rẹ́ wọn kan dání.
As soon as she comes, she came with another friend.
Ẹ dẹ̀ mọ̀ pé Bíbélì sọ pé Ọlọ́run wa ń bẹ ní ọ̀run.
And the Bible says our God is in heaven.
Ó ń ṣe ohunkóhun tó wù ú.
He do whatever he pleases him.
Báwọn méjèèjì ṣe wọ ọ́fíìsì mi.
As two of them enter my office,
Àlejò tó mú wá lolúwa tó rán mi iṣẹ́ sí.
it is the visitor that she brought that the Lord sent me to.
Mo ní mummy, Olúwa ní báyìí báyìí báyìí.
I said, "Mommy, the Lord says so, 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 so."
Mo láìpẹ́ obìnrin yẹn.
I love that woman.
Wọ́n kàn dìde ni.
She just stood up.
Ah, pásítọ̀, èmi mo mú wá náà.
I'm the one that brought her.
Kí ló dé àìríran sí mi ni?
You didn't see vision to me now.
Mo ní Olúwa ti sọ̀rọ̀ pé ẹ máa padà sílé ọkọ yín.
I said the Lord has spoken that you are going back to your husband's house.
Wọ́n ní wẹ́ kò sí tọ́lọ́run ò lè ṣe.
I believe there is nothing that God cannot do.
Ṣùgbọ́n pásítọ̀, mo ti sọ ìrètí nù.
Say, I've even lose hope.
Màmá yìí sọ fún mi pé àwọn ní ọmọ kan ládùúgbò, ọmọ ọ̀dọ́bìnrin ni, ó fi àwọn ṣe area mother.
I has a young lady that make her as a area mother.
Ó dẹ̀ máa ń wọlé àwọn.
And she come in.
Àwọn tí mo bí àbúrò.
They are sticking her as a children one.
Lójijì.
Suddenly,
Lọ́kọ dẹ̀ lé àwọn jáde.
And the husband drove her out.
Ó dẹ̀ gbé òun wọlé.
And he married the lady.
Àṣé òun ló lọ ṣiṣẹ́ yẹn tí ọkọ fi lé ìyàwó jáde.
She's the one that went and do that work. That made the husband to drive away the wife.
Ṣé gbàgbọ́ pé Ọlọ́run ń dáhùn àdúrà?
Do you believe that God answered prayer?
Wọ́n láwọn gbàgbọ́.
She said, believe.
Mo ní lọ́jọ́ báyìí, a ó jọ dé orí òkè bàbá àbíyè lẹ́dẹ̀.
I said, so so we go to the mountain of Baba and went there with some money of God.
A bá lọ láwọn ìránṣẹ́ Ọlọ́run. A lọ gbàdúrà.
We went there to pray.
Nígbà tó di ẹ̀yìn oṣù 2, ìyanu tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé
After 2 months, the first miracle that happened was
ìjì ti bẹ̀rẹ̀ sí ní jà.
the storm began to fight.
Ẹ má gbàgbé, láàrin 18 years yẹn, obìnrin tí ilé yẹn ti bímọ méjì.
Don't forget that within that 18 years, that woman has already gave birth to two children.
Tí wọ́n ti dàgbà. Ó ti bí ọmọ méjì géńdé.
Very hefty one.
Bàbá yìí bá pe driver ìyẹn ọkọ wọn.
The husband now called the driver.
"Bros, ṣé o mọ orí òkè táwọn ti lè gbàdúrà?"
Do you know the mountain that we are going to go and pray?
Ìyẹn náà mọ orí òkè.
Yeah, I know.
Ó bá mú wọn lọ sórí òkè Ọlọ́run kọ́lé.
And he took them to that mountain.
Bí wọ́n ṣe gun orí òkè yẹn,
Ọlọ́run As soon as they stepped that mountain,
ìránṣẹ́ Ọlọ́run kan bá pàdé wọn.
the servant of God met him.
Ó ní, "Bàbá, àdúrà yín ò ní gbà lórí òkè."
He said, Father, prayer will not be answered on this mountain.
Ah. Ó ní, "Ṣé o mọ̀ mí rí ni?"
Do you know me before?
Mo ládùúrà yín ò ní gbà.
I said the prayer will not be answered here.
Bàbá yìí kẹ̀dẹ̀rẹ̀ retired military personnel.
Ẹni tó ti fi òfin ẹ̀ ti fi ológun ni bàbá yìí.
Ó kọ́kọ́ wojú obìnrin yẹn báyìí.
He looked at that woman and the people now
Làwọn èèyàn wá súnmọ́ wọn. Daddy, lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ń lò lórí òkè yìí rẹ̀.
Part of the minister that God is using is this woman.
Ìtàn bá yín sọ yẹn, ẹ̀ ṣe bí wọ́n léèrè pé.
What he's telling you, why can't you ask her?
Olódà, ẹ má bínú máa Kí ló dé tádùá mi ò fi ní gbà?
He said, don't be annoyed, man. What happened? That my prayer will not be answered.
Ó ní Olúwa sọ fún mi pé ẹ ti lé áńgẹ́lì yín jáde.
The Lord told me that you have chased away your angel.
Níbo níyàwó yín wà?
Where is your wife?
Àwọn níyàwó mi wà nílé.
He said, my wife is at home.
Olúwa sọ fún mi pé ẹni tó wà nílé yẹn kì í ṣe ìyàwó yín.
The Lord told me that the one at home is not your wife.
Ẹ ti lé ìyàwó yín jáde.
You have chased away your wife.
Ẹ padà, ẹ lọ wá.
Go back and look for her.
Ìránṣẹ́ Ọlọ́run kan kó wájú wọn.
And the servant of God moved away from him and he entered the car.
Bàbá bá bọ́ sínú mọ́tò. Kí ló dẹ̀ jẹ́ kí bàbá lọ gbàdúrà lórí òkè?
What made the man to go and pray on the mountain?
Obìnrin ti lé, ó ti kó ìwé ilé bàbá.
The one at home, she has took away the building plan, looking for the way he's going to kill the man.
Ó ti ń wá ọ̀nà bó ṣe máa pa bàbá. Bàbá wa ń sá káàkiri.
And the man is now running helter skelter.
So bàbá gba nọ́mbà.
The father collected the number.
Ìránṣẹ́ Ọlọ́run, mo máa pè yín o.
Servant of God, I'm going to call you.
Wọ́n wá pe ìránṣẹ́ Ọlọ́run pé lóòótọ́, 18 years ago ni mo ti lé obìnrin yìí jáde.
He called the man of God and said, truly, for the past 18 years I've driven away my wife.
Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni, kò ṣẹ̀ mí.
Now Abraham begin to understand. You don't offend me.
Ẹ jọ̀ọ́, ṣe máa wá sílùú Èkó kẹ́ ẹ wá ràn mí lọ́wọ́ kájọ bẹ́ẹ̀?
Please, can you come to Lagos and come and help me so that I can beg her?
Wọ́n bá pinnu lọ́jọ́ kan.
And they decided one day, this servant of God came to Lagos.
Ìránṣẹ́ Ọlọ́run yìí wá sẹ́kọ̀ọ́. Tẹ́ bá sì wà ń bí, ẹ pariwo fáyà yà yà yà.
Kígbe iná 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 iná.
Very good. Nọ́mbà wá sẹ́kọ̀ọ́.
They came to Lagos.
Bàbá bá fún wọn ní nọ́mbà ìyàwó rẹ̀.
And the father gave the number of wife to them, and they called her.
Nọ́mbà pè màmá yìí. Hello.
Hello.
Are you Mrs. So so so?
Sẹ́yìn arábìnrin lágbájá lágbájá.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Yamini.
Ẹ jọ̀ọ́, mo wà nílé ọkọ yín báyìí.
Please, I'm at your husband's house.
Mo fẹ́ rí yín.
I want to see you.
Obìnrin yẹn ní ọkọ mi ti kú.
The woman said, my husband is dead.
Ah, ah. Wọ́n dẹ̀ gbé sí speaker ni.
And it was put in speaker.
Bàbá bá bú sí gbé.
And Mama said, and the woman now off the set.
Àǹtí bá pa fóònù ẹ̀. Wọ́n bá tún pè é again.
They call her again.
Hello.
Hello.
Mo ń pè yín sẹ́.
I'm calling you.
Èmi ni lágbájá, ìránṣẹ́ Ọlọ́run báyìí.
I'm so so servant of God.
Mo wà nílé ọkọ yín.
I'm at your husband's house.
Ọlọ́kọ mi ti kú sẹ́.
I said my husband is dead.
Wọ́n wá pa fóònù, wọ́n wá pè mí.
And they now off the phone and called me.
Pastor.
Pastor.
Ẹnìkan máa ń pè mí o.
Somebody is calling me.
Wọ́n ní láti ilé ọkọ mi.
Said from my husband's house.
Ó dàbí pọ́n fẹ́ kí n wá ní o.
He said they want me to come.
Mo ní kí lẹ́yìn wá ṣe?
I said, what do you say?
Wọ́n ní mo sọ pé ọkọ mi ti kú. Mo ní "Ah, ṣé ẹ ti gbàgbé pé Olúwa sọ pé ẹ máa padà sílé ọkọ yín?
I said my husband Have you forgotten that God has said you are going to go back to your husband?
Tọ́ bá tún ti pè yín nísìn, ẹ dáhùn.
When they call you now, answer them.
Wọ́n bá pè mí again.
And they called her again.
Wọ́n wá náà ti ní káwọn wá o.
And they said they should answer.
Mo ní ẹ lọ.
I said, go.
Nígbà tó ń dẹ̀ débẹ̀, bí wọ́n ṣe wọlé báyìí, bàbá bá dọ̀bálẹ̀.
When she got there, as she entered, the man prostrated.
Ẹ̀yin wo lẹ rí àmì ṣe?
How many people can say amen?
Ẹ ní fi ọjọ́ alẹ́ sọkún.
Not weep in your old age. Amen.
Irú àmì wo lẹ ṣe? Ẹ ò ní fọjọ́ alẹ́ sọkún.
Not weep in your old age.
Bàbá dọ̀bálẹ̀ pẹ̀lú ewu lórí, ó bẹ̀rẹ̀ sí sunkún.
The man prostrated with grey hair on her hair.
Obìnrin dẹ̀ ti bímọ mẹ́rin fún un.
And this woman had gave birth to four children before.
Àwọn méjì ti wà ní US.
Two are already in America.
Àwọn méjì wà Nàìjíríà, kò wá jẹ́ kó rí kankan nu wọn.
Two are in He doesn't allow him to see any one of them.
Bàbá bẹ̀rẹ̀ sí ní sunkún.
And the man now begin to weep.
Àwọn ọmọ tó ṣẹlẹ̀.
You don't know what happened.
Ojú àwọn ṣe ń ṣí ni.
My eyes just open.
Òun àǹtí náà bá bẹ̀rẹ̀ sí sunkún.
And the son now begin to cry.
Ìránṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run ti fẹ́ parí ogun yẹn lénìí.
And servant of God said, God is about to end this problem today.
Bàbá ló wá sórí òkè wa.
This man that came to our
Olúwa sọ fún Mi pé ó ti lé áńgẹ́lì rẹ̀ jáde.
The Lord told me that she has chased away his angel.
Obìnrin yẹn ní mi ò ní gbọ́ nǹkan kan.
The woman said, "I will not listen to anything."
Àfìgbà tí ọmọ tó pè mí ní area mother yìí bá jáde.
Until this woman that this area come in area mother.
Bàbá ní mo ti kẹ́rù ẹ̀.
But master Her load is already I'm taking her back to her mother's house.
Ẹrù ẹ̀ ti wà nínú mọ́tò. Wọ́n ń gbé lọ lé ìyá ẹ̀. Wọ́n ní kó pè wá.
And they asked her to come out.
Ló bá jáde.
And she came out.
Àǹtí bá bú sígbè.
And she now began to cry.
Lágbádá, kí ni mo ṣe fún ẹ?
What I did, what was my offense?
Ṣe bí mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ládùúgbò yìí ni.
I took you as a child in the environment.
Ó wá gba ọkọ mọ́ mi lọ́wọ́.
And now take away my husband.
Ká má fa ọ̀rọ̀ gùn. Wọ́n lé obìnrin yẹn jáde.
Not to cut the short. She was driven away.
Àǹtí dẹ̀ padà sílé ọkọ ẹ̀ after 18 years.
And this woman go back to her husband's house.
Mo dẹ̀rù bá nìkan máa dìde máa kí hallelujah fún Jésù oníṣẹ́ ìyanu.
Hallelujah for Jesus, the miracle worker.
Ẹ jókòó sá, ẹ jókòó máa.
The seated man and sir.
Kí wá ni wọ́n gbà lọ́wọ́ rẹ?
What is it that have been taken away from you?
Ṣé ìgbà rere náà gbà lọ́wọ́ rẹ?
Is it good time?
O ti ní mọ́tò tẹ́lẹ̀.
You've already have car before.
Ìjì dé, o ta mọ́tò.
Storm came and you sold your car.
Ó bẹ̀rẹ̀ sí fi ẹsẹ̀ rìn.
Begin to walk barefoot.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from my mouth.
Ìgbà rere tá a gbà lọ́wọ́ rẹ, àṣẹ Olúwa yóò dá padà.
The good time that have taken away from you. The authority of the Lord will return back it for you.
Àṣẹ Olúwa yóò dá padà.
The authority of the Lord will return back to you.
Ẹ jẹ́ á yẹ ọ̀rọ̀ Ọlọ́run kan wò ká tó lọ gbàdúrà.
Let's examine the word of God before we pray.
Jeremiah 33.
Jeremiah orí 33.
Somebody should read verse number 10.
Ẹsẹ̀ 10.
Báyìí ni Olúwa wí.
Verse 10 to 11.
Sí ìkọkànlá.
Báyìí ni Olúwa wí.
A ó sì tún gbọ́ ní ibí yìí tí ẹ̀yin wí pé
A ó sì tún gbọ́ ní ibí yìí tí ẹ̀yin wí pé Ó dahoro.
ó dahoro.
Ta ló ṣe àmín?
Who can say amen?
Nínú iṣẹ́ rẹ tí wọ́n sọ pé ó dahoro, a máa gbọ́ ohùn ayọ̀ níbẹ̀.
Your word that have been made desolate. Shout of joy there.
Nínú ìgbéyàwó rẹ tó sọ pé kò sí adùn mọ́, a máa gbọ́ ohùn ayọ̀ níbẹ̀.
In your life that said there is no more To hear the shout of joy there.
Nínú ayé ọmọ rẹ tó sọ pé ó ti dìdàkudà, a máa gbọ́ ohùn ayọ̀ níbẹ̀.
In the life of your children that have become nonsense. Shout of joy there.
Ó ní báyìí ni Olúwa wí.
Said, "Thus saith the Lord."
A ó sì tún gbọ́ níbí tí ẹ̀yin sọ pé ó dahoro.
Again there shall be heard this place with the shade that What are we going to hear?
Kí la fẹ́ gbọ́? Ẹ kà á.
Láì ní ènìyàn.
Ibi tó sọ pé kò sí èèyàn fún mọ́. Yes.
Àti láì ní ẹran.
Ẹ̀hẹ́.
Àní ní ìlú Júdà.
Nílùú Júdà tó ní kò sí ìrètí mọ́. Yes.
Àti ní ìlú Jerusalem.
Ẹ̀.
Tí ó dahoro.
Kí la fẹ́ gbọ́?
Láì ní ènìyàn.
Ẹ̀.
Àti láì ní olùgbé.
Kí la fẹ́ gbọ́?
Àti láì ní ẹran.
Ẹ̀.
Ohùn ayọ̀.
Ohùn ayọ̀ nínú ilé rẹ
Àti ohùn
House.
lẹ́yìn ìpàdé àdúrà yìí, a máa gbọ́ ohùn ayọ̀. Ṣáájú ẹnìkan dín ní lọ sọ fún ẹni mẹ́ta pé lẹ́yìn ìpàdé àdúrà yìí, nínú ilé mi, ariwo ayọ̀ máa dún.
Go and tell three people. After this meeting, in my house, Voice of joy.
Sọ fún èèyàn mẹ́ta bẹ́ẹ̀.
Three people there.
Lẹ́yìn ìpàdé yìí, nínú ilé mi, ariwo ayọ̀ máa dún.
After this meeting, in my house, Voice of God will That's the second person.
Ẹnì kejì nìyẹn o. Ẹnì kẹta dà?
The third person.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí.
So shall it be.
Ṣáájú ẹnìkan tó kù.
Sit down.
Ó ní a ó gbọ́ ohùn ayọ̀. Ohùn ayọ̀ nìkan kọ́ o.
Not only the voice of joy.
Ẹ má gbàgbé, ó ní a ti mú ayọ̀ àti inú dídùn kúrò.
He said joy and gladness have been taken away.
Olúwa wá rán mi sí ọ pé lóòótọ́ ọ̀tá ti mú ayọ̀ kúrò.
And God said to you truly, Enemy that taken away your joy, taken away your gladness.
Wọ́n ti mú inú dídùn kúrò. Ó ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Thus said the Lord.
Lẹ́ẹ̀kan sí, nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, ta ló ṣe àmín?
Once again, in your house, in your work, Who can say amen?
A ó gbọ́ ohùn ayọ̀.
Hear the voice of joy.
A ó gbọ́ ohùn ayọ̀.
Hear the voice of joy.
Ẹ jókòó sá, ẹ jókòó mà.
Be seated, man and sir.
Ẹ ka díẹ̀ sí mà.
Read forward.
Ohùn inú dídùn.
Àti ẹ má gbàgbé, ó ní amú inú dídùn kó tún wá ní nísìnyí o.
And I said now,
A máa gbọ́ inú dídùn nínú àgọ́ rẹ.
Voice of gladness in your camp.
Yes.
Ohùn ọkọ ìyàwó.
Ah, ó ti pẹ́ tó ti yẹ kó o ṣèyàwó.
It's long time supposed to get married, but there is no husband.
Ṣùgbọ́n kò sí ọkọ. Olúwa ní nínú ilé rẹ láìpẹ́, a ó gbọ́ ohùn ọkọ ìyàwó.
Lord say in your house very soon. We are going to hear the voice of the bridegroom.
Wọ́n á wá kọrin fún ọ náà pé ire ta sú ní Édẹ́n nígbéyàwó.
And they now sing for you.
Talent tí mò ń bá sọ̀rọ̀ kò tiẹ̀ claim ẹ̀. Ire
Kò fún
kó wá síbẹ̀. Wọ́n á máa wá kọrin fún ọ náà. Ó yege Olúyẹ́misí, ó yege. Ìwọ tó bá jẹ́wọ́ ni mò ń kọrin yẹn fún, wa dìde wàá jó.
You will sing as if you are the one I'm singing for.
Ó yege. Yẹ́misí oyege. Bọ̀dé rí ọlọ́mọge, ó sì gbé ọ níyàwó. Yẹ́misí. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
God said the Lord God of hosts.
Gbogbo ẹ̀yin tẹ́ tí ń kanlẹ̀kùn ìgbéyàwó ti pẹ́, ilẹ̀kùn náà ṣí bẹ́ẹ̀.
They that were knocking the door of marriage. Amen.
Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa lẹ́nu mi.
I speak with the authority of the Lord in my mouth.
Gbogbo ẹ̀yin òbí tẹ́ ti ń kanlẹ̀kùn ọjọ́ ayọ̀ fún àwọn ọmọ yín.
As many parents have been knocking the door of joy for your children, the door of marriage, the door of children, the door of going to abroad, the door of getting permit, Where the put
Ilẹ̀kùn ìgbéyàwó, ilẹ̀kùn ọmọ bíbí, ilẹ̀kùn àti lọ sílùú òyìnbó, ilẹ̀kùn àti gba permit, ilẹ̀kùn àti gbàwé ìgbélu. A ṣí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ náà.
Are open.
Jésù Olúwa wa.
Amen.
Fò sókè, pariwo fáyàyàyàyàyàyà.
Iná, iná, iná.
Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé èmi ni pásítọ̀ ń bá wí.
I'm the one that I own that day of joy.
Èmi ni mo ní ọjọ́ ayọ̀ yẹn. Ẹ ka díẹ̀ sí mà.
Read forward.
Ohun ìyàwó, ohun àwọn tó ń wí pé, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn ọmọ ogun, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àwọn tó mú ẹbọ ọpẹ́ wá pé ẹ bá mi praise the Lord now.
Bá mi yin Olúwa.
Mo wá sí ìpàdé ìsọjí yìí.
I came to this crusade.
Mo béèrè ohun báyìí.
I asked for something.
Wòlíì sọ àsọtẹ́lẹ̀ báyìí.
Prophet prophesied I hold on to it.
Mo dẹ̀ gbà á mú. Ó mà ti di ẹ̀rí fún mi o.
It has come to testimony.
Ó ṣe máa rí fún ọ nìyẹn.
So shall it be for you.
Yes.
Nítorí tí èmi ò mú ìgbèkùn ilẹ̀ náà padà wá.
Èmi ò mú ìgbèkùn ilẹ̀ náà padà wá.
Gẹ́gẹ́ bí àtètèkọ́ṣe ni Olúwa wí.
Ni Olúwa wí. Ọ̀rọ̀ Olúwa fún ọ lálẹ́ yìí nìyẹn o.
This is the word of the Lord for you tonight.
Olúwa yóò dá ayọ̀ rẹ padà.
The Lord will return your joy.
Olúwa yóò dá inú dídùn rẹ padà.
The Lord will return your gladness.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la torí pé wọ́n gba ayọ̀ lọ́wọ́ wa,
But many, because joy has been taken away from us.
pé wọ́n gba ìgbà rere lọ́wọ́ wa, àwa ń lọ síbi tí ò yẹ ká lọ.
They are taking good time away from us. We now begin to go to where we're supposed not to go.
Àwa ń wá jò lọ sí ilẹ̀ àjèjì.
We are looking for help in a strange land.
À ń wá jò lọ sí Egypt.
We are looking for help in the Egypt.
Bíbélì wípé ìpọ́njú àwọn tó bá tọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀ jọjọ.
The Bible says the affliction of people that turn away after another God with money.
Ọ̀dọ̀ Jésù nìkan ni ìgbàlà wà.
The salvation belongs to Jesus.
Jésù nìkan ló ń yí ìgbà padà sí rere.
It's only Jesus that changed time for good.
Jésù nìkan ló ń gbani.
It's only Jesus that can save.
Níbi gbogbo tó ti ń gbóhùn mi, ayọ̀ wo ni wọ́n gbà lọ́wọ́ rẹ?
Wherever you are hearing my voice, what joy has been taken away from you?
Àlàáfíà wo ni wọ́n gbà lọ́wọ́ rẹ?
What kind of peace has been taken away from you?
Inú dídùn wo ni wọ́n gbà lọ́wọ́ rẹ?
What blessings have been taken away from you?
Jésù Olúwa ti ṣetán pẹ̀lú àṣẹ rẹ̀ láti dá ọjọ́ ayọ̀ yẹn padà.
Jesus the Lord is ready with his authority to return that joy of joy.
Ẹ jẹ́ kí gbogbo èèyàn dìde lórí ẹsẹ̀ wọn.
Everybody rise on their feet.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise to your feet.
Ó wà nínú ìpàgọ́ yìí.
You are in this meeting.
Ó fẹ́ gba ayọ̀ rẹ padà.
You want to get back your joy.
Ṣùgbọ́n o tí ì fàyè rẹ fún Jésù.
You are here to give your life to Jesus.
Ohun àkọ́kọ́ tó nílò láti ṣe nìyẹn o.
That's the first thing that you need to do before you can get back your joy.
Kó o tó lè rí ayọ̀ yẹn gbà. Ó wà ń bí ó fẹ́ fi ayé rẹ fún Jésù.
You are here, you want to give your life to Jesus.
Ó dẹ̀ fẹ́ kó dá ayọ̀ rẹ padà.
You want to return back Raise up your right hand so I can pray for you.
Lọ́wọ́ ọ̀tún rẹ sókè kí n gbàdúrà fún ọ. Mo fẹ́ fàyè mi fún Jésù o.
I want to give my life to Jesus.
Nọwọ́ yẹn dáadáa.
Raise that hand very well.
Ẹ̀yin tẹ́ nọwọ́ yẹn, tẹ́ ẹ̀ bá tijú, máa bọ̀ wá síwájú kí n gbàdúrà fún ọ.
Those that raise up your hand, come forward. So I can pray for you.
Máa bọ̀ wá síwájú.
Come forward.
Má tijú.
Don't feel ashamed.
Ẹ̀yin tẹ́ nọwọ́ yẹn, máa bọ̀.
Those that raised up your hand.
Máa bọ̀. Jésù Olúwa ló ń pè ọ́.
It is Jesus the Lord that is calling you.
Máa bọ̀ kí n súre fún ọ.
Come so that I can bless you.
God bless you as you come out.
Ọlọ́run á bùkún ibẹ̀ ṣe ń jáde bọ̀.
Ẹ̀yin tẹ́ nọwọ́ yẹn, máa bọ̀.
Those that raised up their hands.
Màmá yẹn, ó máa dáa fún ọ.
It shall be well with you, Mama.
Ọ̀nà rẹ máa là.
Your way will be open.
Torí pé ó jáde láti àkókò yìí lọ, gbogbo àdúrà tó bá gbà, ẹ ó máa gbà lábẹ́ ọ̀run tó ṣe.
Because you come out. From now on, every prayer that you pray, you will pray
Bí wọ́n ti ń jáde yẹn, máa pàtẹ́wọ́ fún wọn. Ẹ máa pàtẹ́wọ́ fún Jésù nínú ayé wọn. Ó ṣeun Olúwa. Ẹ wólẹ̀ lórí eékún yín.
Kneel down.
Ẹ máa wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti olùgbàlà mi.
Say after me. Jesus the Lord. I confess you in the name the Lord and my Savior.
Lónìí, Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Today, Lord, wipe away my sin.
Olúwa, dáríjì mi.
Forgive me.
Olúwa, má ṣe rántí ẹ̀ṣẹ̀ mi mọ́.
Don't remember my sin again.
Kọ orúkọ mi sílẹ̀ sínú ìwé ìyè.
Lord. Write my name in the book of life.
Mo di ọmọ Ọlọ́run.
I became the son of God.
Mo di àtúnbí.
I became born again.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ tẹ́wọ́ méjèèjì, màmá àti daddy.
Stretch out your two hands, mommy and Amen.
Orúkọ Jésù. Ọlọ́run, àwọn màmá wọ̀nyí, àwọn bàbá wọ̀nyí tó wà níwájú rẹ, wọ́n gbọ́ ohùn rẹ, ọkàn wọn gbọgbẹ́, wọ́n yọ̀ǹda ayé wọn fún ọ lónìí. Olúwa, pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Amen.
Fún ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá sí ayé láti pa iṣẹ́ ìṣòro, gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé wọn, Olúwa bà á jẹ́.
Amen.
Láti òní lọ, ẹ di ọmọ Ọlọ́run.
Amen.
Ọ̀nà yín là.
Amen.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ dìde kẹ́ ẹ padà sí ààyè yín. Mú kí yín pẹ́ kú oríire. Ẹ jọ̀ọ́, mummy àti daddy, ẹ wá báyìí kẹ́ wá kọ orúkọ yín sílẹ̀ kí á lè máa fi àdúrà ràn yín lọ́wọ́. Ẹ kọ orúkọ yín sílẹ̀ báyìí. Gbogbo èèyàn dìde lórí ẹsẹ̀ yín.
Everybody rise to your feet.
Ó ní àsọtẹ́lẹ̀ ló máa sáré kọ.
You quickly sing this song of prophecy.
A ó ṣe mí lógo, mo mọ̀, dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé. Ó dá mi lójú. A ó ṣe mí lógo, mo mọ̀. Ọwọ́ méjì méjì. Ó dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé. Kí àtẹ́wọ́ rẹ dún dáadáa. Wà wà méjì méjì. A ó ṣe mí lógo, mo mọ̀. Ó dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé. Ó dá mi lójú o. A ó ṣe mí lógo, mo mọ̀. Ó bá dá ẹ lójú, sọ̀rọ̀ sókè. Ó dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé. A ó ṣe mí lógo, mo ti mọ̀. Ó dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé. Ó dá mi lójú o. A ó ṣe mí lógo, mo mọ̀. Ó bá dá lójú, sọ̀rọ̀ sókè. Ó dájú pé máa láyọ̀. Ọdún 2019. A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé. Ire ayé mi ti dé. Ọwọ́ ọwọ́ ọwọ́. Ire ayé mi ti dé. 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 Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Gbogbo ipá rẹ ló fi pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Use your power to call the name of Jesus.
Wà ní ayọ̀ àti inú dídùn tí àwọn olè ajírégbé gbà lọ́wọ́ mi.
Say joy and gladness Thief has taken away from
Mo gbà padà.
Get it back.
Ó yá, sọ́ di àdúrà. Bàbá mi o, ayọ̀ àti inú dídùn tí àwọn olè ajírégbé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, mo gbà padà, mo gbà padà. Ó sọ̀rọ̀ obìnrin, mo gbà padà. Ayọ̀ àti inú dídùn tí àwọn olè ajírégbé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, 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 mo gbà padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Gbà eléyìí báyìí.
Pray this one.
Àṣeyọrí mi tí àwọn agbára ilé bàbá mi ti gbà lọ́wọ́ mi.
My success How from my fathers have taken away.
Mo gbà padà.
Get it back.
Ẹ sọ di àdúrà. Ẹ sọ̀rọ̀. Àṣeyọrí ayé mi tí àwọn agbára ilé bàbá mi ti gbà lọ́wọ́ mi. Mo gbà padà. Mo gbà padà. Mo gbà padà. Aha. Bẹ́ẹ̀ni. Gbà padà. Gbà padà. Gbà padà. Gbà padà. Gbà padà. Búà búà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ múra yín ní mẹ́ta mẹ́ta.
Take yourself three three.
Ẹ múra yín ní mẹ́ta mẹ́ta.
Three three.
Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ nìyẹn dúró fún.
God the Father, the Son, and the Holy Spirit.
Ẹ jọ máa gbàdúrà yẹn fúnra yín ni.
You are going to pray that prayer for yourself.
Bí wọ́n ti ń gbà fẹ́nìkíní, ẹnìkejì á gbà fún ẹ, ẹnìkẹta á gbà fún ẹ.
As you are praying for the first the person pray for you.
Ẹ pe Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus once.
Tóun ẹ bá ti bo tàwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ́lẹ̀, ìwọ làdúrà rẹ máa kọ́kọ́ gbà.
If your voice overcome the other, your own prayer will be accepted.
Àwọn tó ń ṣàmìyàn ni mò ń bá wí.
I'm talking to those that are saying amen.
Wà á kígbe.
You are going to shout.
Ìwọ ọ̀rẹ́ mi o.
Friend,
Ògo tó yẹ kó fi jẹ́ èèyàn láyé
the glory is supposed to become somebody in life He has taken away from you.
tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ. Wà á máa wá kígbe.
You'll be shouting.
Wà á máa mi ọwọ́ yẹn.
You'll be shaking that hand.
Gbà padà, gbà padà, gbà padà.
Get it back. Get it back.
Anything ló lè ṣẹlẹ̀ báyìí.
Kò so anything can happen.
Anything can happen now.
Kò sóhun tó lè ṣẹlẹ̀ báyìí.
The angels of deliverance are here now.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti wà níbí.
Wà á kígbe.
You are going to shout.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà á ní ìwọ ọ̀rẹ́ mi o.
And
Ògo tó yẹ kó fi jẹ́ èèyàn láyé
you are supposed to become somebody in life He has taken away from you.
tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ̀. Ó yá, gbà padà. Ẹ sọ di àdúrà. Sọ̀rọ̀ sókè.
Speak aloud.
Abo seketeri mo sandalia. Ó yá, gbà padà, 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 gbà padà.
Padà, gbà padà, gbà padà, gbà. Aha, obìnrin yẹn, gbà, gbà. Aha, yes. Áńgẹ́lì Ọlọ́run yìí, àwọn ògo tó gbé wádà, bẹ̀rẹ̀ sí ní pín, bẹ̀rẹ̀ sí ní pín, bẹ̀rẹ̀ sí ní pín, máa pín, máa pín, máa pín, máa pín. Aha, ó ṣeun Olúwa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Irú àdúrà báyẹn, wọn kì í tojọ́ ń bẹ.
Such a prayer, you don't make noise.
Tó bá ti dé ìkórìtà yẹn, wàá sọ di machine gun prayer.
Once you get to that Wọ́n sọ di àdúrà
Wàá máa pariwo, gbà padà, gbà padà, gbà padà, gbà padà.
Get it back.
Lọ ní ìgbà kejì.
Go the second time.
Ìgbà mẹ́ta la máa gbà.
You are going three times.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
And
Má gbàgbé pé ẹni tó bá sọ̀rọ̀ sókè jù làdúrà rẹ̀ àkọ́kọ́ gbà.
don't forget that if you speak aloud, your prayer will be answered first.
Gbogbo yín làdúrà yín máa gbà.
All your prayer will be answered.
Ṣùgbọ́n ẹni tó bá kọ́kọ́ sọ̀rọ̀ sókè.
But the one that first of all speak aloud.
Mo dẹ̀ mọ̀ pé ohun tèmi ó loud ju ti interpreter lọ.
I know my voice is greater than my pastor.
Èmi ni màá kọ́kọ́ rí gbà.
I will get my own first.
Ẹ̀ẹ́, ok. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Ògo tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé.
You are supposed to become somebody in life.
Tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ̀.
Enemy has taken away from you.
Ó yá, gbà padà. Ẹ sáré àdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ògo tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ̀. Ó yá, gbà padà, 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 gbà padà. Aha! Òbí àti ń dá ògo padà. Obìnrin yẹn múra. Aha, aha, that's right, that's right. Obìnrin yẹn, gbà, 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 gbà. Aha, agbára Ọlọ́run. Aha, aha, ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́, ẹ̀rọ màmá yẹn lọ́wọ́. Aha, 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 gbà. Yes. Ẹnì kìíní nìyẹn o, ẹnì kejì nìyẹn o, ẹnì kẹta nìyẹn o. Aha, ẹnì kẹrin nìyẹn. Aha, ẹnì karùn nìyẹn. Ẹ̀rọ ọmọ akọni yẹn lọ́wọ́. Àǹdá ògo padà. Ẹnì kẹfà nìyẹn. Aha, ó ṣe Olúwa. Búà búà, Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ kí obìnrin yẹn jókòó.
Let that woman We are going to the third time.
A lọ ní ìgbà kẹta. Ó jẹ́ má fi ọ̀rọ̀ ara rẹ ṣeré.
Don't joke with your life.
Ẹ kígbe.
Shout.
Di ọwọ́ àwọn èèyàn yẹn mú.
Hold that hand.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà lẹ́tún jọ máa gbà á.
You are still praying together with those three people.
Wà ní ẹ̀yin ọ̀rẹ́ mi o.
My friend.
Ògo tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé.
You are supposed to become somebody in life.
Tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ̀.
Enemy has taken away from you.
Ó yá, gbà padà. Ẹ sọ ní àdúrà. Ó ṣe Olúwa. Bẹ́ẹ̀ ni, gbà padà, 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 gbà padà. Thank you, Jesus. Ẹ wo iṣẹ́ agbára tí Olúwa ń ṣe. Mandabo seriabo seketeriaba. Aha! Wọ́n aṣọ tuntun tí wọ́n fi ń wọ obìnrin yẹn. Wọ́n aṣọ tuntun tí wọ́n fi ń wọ obìnrin yẹn. That's right. Aha! Aṣọ ògo tí wọ́n bọ́ lára rẹ nìyẹn o, obìnrin yẹn. Aha! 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 Gbá padà! Gbàṣọ padà! Gbá! Gbá! Aha! Mandabo sendelimo sekeba. Jésù Olúwa wa.
Amen.
Aha. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Wàá wá ju ọwọ́ wọn sílẹ̀, wàá sì fèsì wọn.
You now release your hand and face Your clapping will sound like thunder.
Àtẹ́wọ́ sọ bí àrá. Wàá máa wá kọrin. Dá padà, bàbá dá padà, dá padà, bàbá dá padà, ògo ayé mi tí èṣù ti kó lọ, dá padà, bàbá dá padà. Ọwọ́ dà.
Bàbá bàbá
Ó jẹ́ sọ tiẹ̀.
Bàbá bàbá bàbá. Ògo ayé mi tí èṣù ti kó lọ. Bàbá bàbá bàbá.
Dá padà, bàbá dá padà, dá padà, bàbá dá padà, ògo ayé mi tí èṣù ti kó lọ, dá padà, bàbá dá padà, óyá óyá. Olúwa dá padà yé. Bàbá dá padà, bàbá dá padà, bàbá dá padà, Olúwa dá padà, bàbá dá padà, Olúwa dá padà.
Dá padà. Bàbá dá padà. Bàbá dá padà. Bàbá dá padà. Bàbá dá padà. Ẹ tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Wà á kígbe.
You are going to shout the glory of generation.
Ògo ìrandíran. Tó bá jẹ́ obìnrin ni ọ́.
If you are a male, you say the glory of generation.
Wà á ní ògo ìrandíran tí wọn ò jẹ́ kíyà mi ó rí lò láyé.
Allow my mother to use in life.
Mo fẹ́ lo ògo náà.
I want to use that glory.
Wà á máa wá kígbe.
You now shouting.
Mo gbà padà.
I get it back.
Mo gbà padà.
I get it back.
Tó bá jẹ́ ọkùnrin ni ọ́.
If you are a male, the glory of the generation.
Ògo ìrandíran tó ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé.
My father to use the life.
Mo fẹ́ lo ògo náà.
I want to use that glory.
Mo gbà á. Mo gbà á.
I get it I get it.
Ó yá, àdúrà. Ẹ sọ̀rọ̀. Ògo ìrandíran tí wọn ò jẹ́ kí bàbá mi ó rí lò láyé. Èmi fẹ́ lo ògo náà. Mo gbà á, mo gbà á, mo gbà á. Ẹ gbà ògo yìí, ẹ gbà á. Àwọn ìbùkún ìrandíran, àwọn ògo ìrandíran tí wọn ò jẹ́ kí bàbá rẹ̀ ó rí lò láyé. Ó yá, gbà padà, gbà padà, gbà padà, gbà padà, gbà padà, gbà, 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 gbà. Jésù Olúwa wa.
Amen.
Fi ọwọ́ yẹn dáadáa.
Stretch that hand very well.
Tí àmín yẹn bá pé mẹ́ta.
If your amen can be three, the glory of generation.
Ògo ìrandíran tí wọn ò jẹ́ kí bàbá àtìyá rẹ̀ ó rí lò láyé.
Don't allow your father, your mother to spend in life.
Àṣẹ Olúwa dá padà fún ọ.
Turn it back unto you. Amen. Amen. Amen.
Obìnrin, mi ò ní pè ọ́ jáde.
This woman, I will not call you out.
Ṣùgbọ́n bíkíbi tó o bá wà, tó o bá ti gbàdúrà yìí, ẹ̀mí tó máa ń sọ fún ẹ pé bọ́ra sí ò jáde yẹn, ó dẹ̀ máa fi ayé rẹ̀ sílẹ̀.
But wherever you are, if you pray this prayer, the spirit that tell you that you naked yourself and go out will live your life.
Wọ́n ti fi ọfà yẹn pamọ́ sí ọ lára.
They've hidden that arrow in your life.
Ó dẹ̀ ní maturity date.
It has an expiring date.
Ah, ó ti tó bí ìgbà mélòó kan tó o ti ń gbóhùn pé kó bọ́ra sí òun.
For about sometimes now you have been hearing the sound yourself.
Wá kígbe!
You are going to shout.
Ọfà tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́
The arrow working with the heel.
tí wọ́n lọ sínú àgọ́ mi.
Send into my body.
Gbogbo yẹn lajú. Wà ní bí mo ti mi àgọ́ mi.
Everybody open your eyes. You see as I'm shaking.
Jáde!
Come out.
Jáde!
Come out.
Ọfà tó ń ṣe kí ni?
The arrow that work with the ear.
Tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ tí wọ́n rán sínú àgọ́ mi.
Send into my body.
Bí mo ti mi àgọ́ mi.
As I'm shaking my body.
Jáde! Ìwọ ọfà òkùnkùn tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ tí wọ́n rán sínú àgọ́ mi.
You arrow of darkness. Working with the ear. Into my body.
Bí mo ti mi àgọ́ mi.
As I'm shaking my body.
Jáde! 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 Ó yá, àdúrà. Ẹ sọ̀rọ̀, gbogbo èèyàn. Aha! Ọlọ́run alágbára, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Ìwọ ọfà ìsínwín, ọfà tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ nínú àgọ́ obìnrin yẹn, jáde, jáde, jáde! Ọfà ayé, ọfà òkùnkùn, gbaná jáde, gbaná jáde, gbaná jáde. Mí àgọ́ rẹ̀, mí àgọ́ yẹn. Shake your body vigorously. Every arrow of insanity fired into this body, come out, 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 come out. You are coming out, you are coming out, you are coming out. Aha, aha! Ọfà yẹn ń jáde. Ibi gbogbo tí ọfà bá wà, nínú orí ni, nínú ẹsẹ̀ ni, nínú ẹ̀jẹ̀ ni, nínú egungun ni, ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, ẹ jáde, torí a kọ pé àyà yóò pa àlejò, wọ́n fi ìbẹ̀rù sájáde láti bí kọ́lọ́fín wọn. Ìwọ orú ọfà, jáde, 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 jáde! Aha! Ó jáde o, ó jáde o. Èwo tó Olúwa ṣe, èwo tó Olúwa ṣe nínú ìjọ. Ah, alẹ́ ọfà yìí jáde. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Aha, aha! Ẹran màmá yẹn lọ́wọ́, ẹran obìnrin yẹn lọ́wọ́. Aha, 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 aha! Mandabo sakaba lenderimo sendelimo sakaba. Ẹran ọmọbìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn, ẹran lọ́wọ́, ẹran lọ́wọ́, jáde lára rẹ̀. Aha, aha! Jésù Olúwa wa.
Amen.
Ẹ mú àwọn obìnrin yẹn wá kí n gbàdúrà fún ẹgbẹ́ wọn.
Bring those women Let's pray it once again.
Ẹ jẹ́ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí, gbogbo èèyàn.
Everybody.
Àwọn obìnrin yẹn, jẹ́ kó kúnlẹ̀ síwájú pẹ̀lú.
Those that
Ọlọ́run bà iṣẹ́ yẹn jẹ́ lálẹ́ yìí.
God has taken charge tonight.
Ẹni tó fẹ́ kó o ya wèrè,
The one that want to run mad
ó máa wọ yàrá ìsàlẹ̀ lọ.
will go into the deep down.
Gbogbo yẹn kígbe.
Stand, everybody shout.
Ọfà tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́.
The arrow working with the ear.
Ọfà ayé.
The arrow of the world.
Ọfà òkùnkùn.
The arrow of darkness.
Nínú àgọ́ mi.
In my body.
Bí mo ti mi àgọ́ mi.
As I'm shaking my body.
Jáde!
Out.
Ẹ gbàdúrà. Mákàtà yẹri abo sotoria. Aha! Jáde lára obìnrin, jáde.
Jáde lára àwọn obìnrin tó wà níwájú yìí. Jáde nínú ìjọ. Ọfà ayé, ọfà ọ̀tá, ọfà òkùnkùn nínú ọ̀gọ́ yìí, jáde, jáde, jáde. Ìwọ ọfà ìsàn, mo bá wí ní orúkọ Olúwa. Akọ̀wé rẹ̀ pé bí wọ́n bá ti gbọ́ ohùn mi, ó ní wọ́n fi ìrẹ̀lẹ̀ tẹríba, ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù sájáde láti fi kọ́lọ́fín wọn. Ìwọ orú ọfà, jáde, jáde. Ọfà ọ̀tá, ọfà ìgbẹ̀san, ọfà ayé, ọfà àjẹ́, ọfà ìmèrè, jáde, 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 jáde. Mi àgọ́ rẹ̀, mi àgọ́ rẹ̀, ó ń jáde o, ó ń jáde o, ó ń jáde o. Aha, ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́lọ́wọ́ yẹn, fi àgọ́ yẹn sílẹ̀. Máa dàbò ṣèkètèbò. Jésù Olúwa wa.
Amen.
Mo pàṣẹ ní orúkọ Olúwa.
I command in the name of the Lord.
Ẹ̀yin obìnrin tẹ́ wà níwájú yìí, gbogbo ọfà tí wọ́n fẹ́ fi sọ́ di wèrè ọ̀sán gangan, bí gbogbo ìjọba rí àmì ṣe tẹ́yìn náà ṣàmì.
Those women in the front, every arrow they want to use to turn you to mad. If you can say amen and you also can say amen.
Mo rán jáde.
Out.
Ọfà tó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́ nínú àgọ́ ẹ̀yin obìnrin, ó yá, báná jáde.
The arrow working with the in your body. Fire, come out.
Ìwọ náà tó ń ṣàmì, tó bá rí àgọ́ rẹ mi báyìí, máa mi àgọ́ yẹn.
You that are saying amen, you can shake your body. Shake that body.
Olúwa, mo pè fún iná rẹ, iná agbára, iná ìtúsílẹ̀ láti orí lọ sí àtẹlẹsẹ̀, kó máa rìn kọjá nínú àwọn àgọ́ wọ̀nyí.
Lord, I call for your fire. Fire of power. Fire of deliverance. From head to toe. Begin to walk In all these The arrow of the arrow of the arrow of the arrow of can be set.
Ọfà ìsàn, ọfà àṣedànù, ọfà àṣetì, ọfà ìjákulẹ̀, bí àmì rẹ bá pé méje, iná lè jáde.
Out.
Ó yá, kọjá lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀.
Go into the dungeon.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ padà sí ààyè yín. God bless you.
Go back to your seat.
Olúwa ló rán yín wá sínú ìpàdé, dẹ̀ ti ṣẹ́gun nìyẹn.
Is the Lord sent to this meeting?
Àdúrà wa kù mẹ́ta.
Our prayer remain three.
Sọ pé má ṣe mí lólógo ìgbà díẹ̀, má ṣe mí lólógo ìgbà díẹ̀, ìwọ ló dá mi kógo má lọ lára mi. Ah! Má ṣe mí lólógo, ṣé wọn lólórí yẹn sọ̀rọ̀? Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Ó yá, pàtẹ́wọ́ méjì.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀.
Ìwọ ló dá mi kógo má lọ lára mi. Má ṣe mí lólógo ìgbà
díẹ̀.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Ìwọ ló dá mi kógo má lọ lára mi. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Sọ́tì ẹ́.
Ṣe mí lólógo ìgbà díẹ̀.
Nínú ayé kan tí mo wá.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀.
Ìgbà díẹ̀. Ìwọ ló dá mi kógo má lọ lára mi.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀.
Ó kù ìgbà méjì. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Ìwọ ló dá mi gbogbo má lọ lára mi. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Sísítà sọ̀rọ̀.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀.
Àsọtẹ́lẹ̀ nìyẹn o.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀.
Ìgbà díẹ̀.
Ìwọ ló dá mi. Gbogbo má lọ lára mi.
Ayẹyẹ.
Má ṣe mí lólógo ìgbà
For the last time. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Ìwọ ló dá mi gbogbo má lọ lára mi.
Má ṣe mí lólógo ìgbà
Má ṣe mí lólógo ìgbà díẹ̀. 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 Wà wá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Fàyè gbà mí kẹ́mi náà rógo lò dálẹ́.
use my glory to
Ó yá, gbàdúrà. Bàbá mi o, fàyè gbà mí kẹ́mi náà rí ògo lò dálẹ́. Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Olúwa, má ṣe mí lólógo àná. Fàyè gbà mí kẹ́mi náà rógo lò dálẹ́. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Olúwa, fi àyè gbà mí, jẹ́ n rógo mi lò dálẹ́, jẹ́ n rí lò dálẹ́. Má ṣe mí ní ológo ìgbà díẹ̀.
Ẹ bá Olúwa sọ, ẹ bá Olúwa sọ. Gbọ́ Jésù Olúwa wa.
Amen.
Sọ pé ẹ̀yin ọ̀tá mi o.
You say, my enemy.
Ṣáyà rẹ̀ ń já ni.
Are you afraid?
Sọ pé ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Àṣeyọrí tẹ́ gbà lọ́wọ́ mi dà.
Success, where is success that taken away from me?
Ó wà ní dúró sójú kan.
You are standing You go Go right and Front and back.
Wà já lọ sọ́tún. Wà já lọ sósì. Sẹ́yìn, síwájú. Ẹ̀yin ọ̀tá mi o.
You my enemy.
Àṣeyọrí tẹ́ gbà lọ́wọ́ mi dà.
Where is the success taken away from me?
Mo gbà padà.
I get it back.
Mo gbà padà.
I get it back.
Mo gbà padà. Ariwo àdúrà. Manda káyérí mo so torí àbá. Ẹ̀yin ọ̀tá mi o. Àṣeyọrí mi tẹ́ gbà lọ́wọ́ mi dà. Mo gbà padà. Mo gbà padà. Mo gbà á. Mo gbà á. Mo gbà á. Ẹ gbà padà. Ẹ gbà padà. Ẹ gbà á. Ẹ gbà á. Àṣeyọrí tẹ́ gbà lọ́wọ́ mi. Mo gbà padà. Mo gbà á. Mo gbà á. Ó ṣeun Olúwa. Jésù Olúwa wa.
Amen.
Já parí ẹ̀ báyìí.
Let's end it like this.
Wàá kọrin àsọtẹ́lẹ̀ yìí, màá dẹ̀ súre fún ọ.
You will sing this song of prophecy and I will bless you.
Orin yẹn, láti ìbẹ̀rẹ̀ ọdún yìí mo ti ń kọ.
That song I've been singing it right from the beginning of this year.
The song is a revelational song.
Ó jẹ́ orin ìṣípayá.
Àkàbà ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere. Sọ bẹ́ẹ̀.
Jọ̀wọ́ sọ̀kalẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe
Lẹ́ẹ̀kan sí i.
Ọba ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o.
Sọ̀kalẹ̀.
Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo
Ó yá, máa gbọ́. Òkè tí bàbá mi gùn tó jábọ́. Sọ bẹ́ẹ̀.
Òkè tí bàbá mi gùn tó jábọ́.
Òkè tí màmá mi gùn tó jábọ́.
Òkè tí bàbá mi gùn tó jábọ́.
Òkè tí ẹ̀gbọ́n mi gùn tó jábọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Óyá óyá. Òkè tí ẹ̀gbọ́n mi gùn tó jábọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Ẹ̀yin mélòó la fẹ́ gòkè? Àhá, wàá máa wá pàtẹ́wọ́ yẹn méjì méjì, pa pa dùdúdú dùdúdú pa pa dùdú dùdú pa pa. Ah, àkàbà ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere. Àkàbà ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere. Òkè tí bàbá mi gùn tó jábọ́. Òkè tí màmá mi gùn tó jábọ́. Òkè tí ẹ̀gbọ́n mi gùn tó jábọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o. Óyá óyá óyá. Wọ́n ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ láwọn sọ̀tì ẹ̀. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Óyá o. Àkàbà ìgbéga jọ̀wọ́ sọ̀kalẹ̀ o. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Òkè tí bàbá mi gùn tó jábọ́. Òkè tí bàbá mi gùn tó jábọ́. Tó jábọ́ tó jábọ́. Òkè tí ẹ̀gbọ́n mi gùn tó jábọ́. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Óyá, ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Ọwọ́ ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe. Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere.
Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere.
Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere.
Ẹ̀mí mímọ́ gbé mi sókè yìí o, mo fẹ́ ṣe rere.
Ṣé ọwọ́ ẹ̀ báyìí?
Do your hand like this.
Wà wá gbé láti ilẹ̀ báyìí.
You now take it from the ground.
Sọ pé ògo mi gbéra nílẹ̀ o. Sọ bẹ́ẹ̀. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ó yá. Ògo mi gbéra nílẹ̀ o. Sọ méjèèjì pọ̀. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ṣe báyìí, má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá, má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Báwo ni? Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀ o. Are you ready?
Yes.
Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo ayé mi. Ògo mi gbéra nílẹ̀ o.
Lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ojú kan náà ló wà. Ó máa sáré tètè gbéra nílẹ̀. Ògo mi gbọ́ gbọ́. Ògo mi gbéra nílẹ̀. Ògo ayé mi. Ògo mi gbéra nílẹ̀. Gbéra, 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 gbéra. Gbéra nílẹ̀. Má ṣe wà lẹ́yìn. Gbéra nílẹ̀. Torí pé má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀ o. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ó kú ìgbà méjì. Ògo mi gbéra nílẹ̀. Ògo iṣẹ́ ìránṣẹ́ mi. Ògo mi gbéra nílẹ̀. Gbéra, gbéra, gbéra. Gbéra nílẹ̀. Ó fẹ́ sọ tiẹ̀. Ògo mi gbéra nílẹ̀. A má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀. Eré, ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. For the last time. Ògo mi gbéra nílẹ̀. Ògo ayé mi, gbéra, gbéra. Gbéra nílẹ̀. Ògo mi gbéra nílẹ̀. Ògo mi gbéra nílẹ̀. Torí pé má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ̀. Eré náà, ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ah, ó yá, máa sáré tètè gbéra. Ó tiẹ̀ sáré. Ah, ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ah, ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Pàṣẹ fún ògo yẹn kó sáré. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ó gbọ́dọ̀ rámọ̀. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Ó yá, máa sáré tètè gbéra nílẹ̀. Wá tẹ ọwọ́ méjèèjì báyìí.
Stretch forth your two hands like this.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀.
It is written in his word.
Ó ní a ó sì gbọ́ níbí tí ẹ sọ pé ó di ahoro.
He said we are going to hear here that you have said that come We are going to hear the voice of joy and the voice of gladness.
A ó gbọ́ ohùn ayọ̀ àti ohùn inú dídùn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Thus said the Lord God of hosts, for the end of this month,
Kí òòrùn oṣù yìí tó wọ̀, kí ilẹ̀kùn oṣù yìí ó tó tì.
for the door of this month is closed.
Bí àmín rẹ bá dún ní ìgbà mẹ́ta, ariwo ayọ̀ ó máa dún nínú ilé rẹ.
Amen can sound three times. You shout in your house.
Àsọtẹ́lẹ̀ méje ni.
I have the seven prophecies.
Ó lọ ní ìgbà kejì.
I'm going the second time.
Àmín a máa dún mẹ́ta mẹ́ta.
Your amen will be three three times.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth and the Spirit live.
Bí àmín rẹ bá dún nígbà mẹ́ta, ìgbà rere tí wọ́n gbà lọ́wọ́ rẹ, àṣẹ Olúwa dá padà.
Your amen can sound three times. That will be taken away from you. I return it for you. Amen, amen, amen.
Gbọ́ ẹlẹ́ẹ̀kẹta rẹ̀.
We are the third one.
Gbogbo èèyàn kan ló ní eléyìí.
It doesn't matter for everybody.
Ilẹ̀kùn àṣeyọrí tó o ti ń kàn tipẹ́.
Door of success you have been
Lónìí, àánú ṣí bẹ́ẹ̀.
Open it. Amen, amen, amen.
Gbọ́ ẹlẹ́ẹ̀kẹrin yìí.
We are the fourth one.
Ẹ̀yin èèyàn 100 tẹ rí àmín mẹ́ta ṣe.
People that can say three amen.
Olóore tó ń fi ọ̀rọ̀ ayé rẹ falẹ̀.
The good people that's making from today.
Láti òní lọ, Olúwa yóò mú ní tipátipá láti ràn ọ́ lọ́wọ́.
To help you. Amen, amen, amen.
Gbọ́ ẹlẹ́ẹ̀karùn-ún.
Listen to the fifth one.
Ibi gíga tó ti yẹ kó o dé láyé, tó ì tí ì dé, àṣẹ Olúwa gbé ọ lọ síbẹ̀.
The high place supposed to get to high. You are yet to get there. There. Amen, amen, amen.
Ẹlẹ́ẹ̀kẹfà yìí, àdúrà ìdájọ́ ni.
The sixth one is the prayer of judgment.
Àdúrà ìdájọ́ ni.
It's the prayer of judgment.
Alágbára òkùnkùn ilé bàbá rẹ̀.
Powerful darkness of your father's house.
Alágbára òkùnkùn ilé ìyá rẹ̀.
Powerful darkness of your mother's house.
Tó sọ pé ò ní dáná ọpẹ́.
That say that you not celebrate.
Ó yá, kó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Into the deep ground. Amen, amen, amen.
Gbọ́ ẹlẹ́ẹ̀keje yìí.
You have the seventh one.
Bó bá ti wá rí àmín méje ṣe.
If you can say seven amen.
Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú ọdún yìí.
Every each day in this year.
Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó ṣẹ́kù sínú ọdún yìí.
Every each day that remains
Ẹ̀yin tẹ́ rí àmín méje ṣe.
And say seven amen.
Ọjọ́ ayọ̀ ni yóò máa jẹ́.
Prayer of joy. Amen. Amen.
Lọ pariwo mọ́ èèyàn méje kó ní fáyà yàyà.
Seven people, iná, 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 iná.